Eléyìí ṣe kìí ṣe mọ́tò, ọkọ̀ ni. This is not motor, this is ọkọ̀, ọkọ̀ international. Ẹ má bọ̀ girama kí wọ́n dà ọwọ́ ta kí wà. Ẹ̀yà ẹ̀yà, ẹ má bọ̀ girama, gbé di girama. Grandma, ṣe ẹ mọ́tò start jẹ́ kí wọ́n ṣe fúnra wọn. Ẹ ó sì pé ẹ try ní ẹ̀yà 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 gbénu ẹ̀. Grandma, ẹ dúró ná, ẹ̀yà gbé ògbónú ẹ̀. This is matrix. Ah ooo, ẹ fún wa lórin bọ̀dá, ẹ fún wa lórin.
Tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú àrígbà.
Grandma, ẹ wọlé. Grandma, ẹ wọlé.
Ó ṣohun tuntun láyé wa kò
Lọ́mọ ń bẹ̀ lọ́wọ́ fún bọ̀dá tí ń ṣe nǹkan yìí.
Aráyé ẹ wá máa bọ̀. Nínú ayé girama o, ó ṣohun láyé wa kò dáwọ́ dúró. Àánú ní àrígbà. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Aráyé. Aráyé wá wo re tí Jésù wá ṣe fún wa. Wá wo re tí Jésù wá ṣe fún wa. Wá wo re tí Jésù wá ṣe fún wa. Tó bá jẹ́ ènìyàn,
Síbẹ̀ ẹ kó gbé gbé bẹ́ẹ̀.
Wá wo re tí Jésù wá ṣe. Nínú ayé grandma o.
Ó yá, ó yá, máa gbọ́. Ó yá grandma, ó yá, start it. Ó yá. Ó yá, start it. Ó yá. Ó yá. Ó yá, start it now. Ó yá, start it. Ẹ sí dáadáa. Ẹ ti start it. Ẹ ẹ. Ẹ ń bo. Ah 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 ah. Ṣé òde òsì mọ̀? Grandma bọ̀ ṣe láìpẹ́.
Wọ́n kò bó ti tán. Grandma, wọ́n lò bó ti parí. Ọ̀nà tó lù Ó jẹ́ ọ̀nà ìyanu.
Lọ gbé láti wájú. Ẹ wò ó.
Ẹ tún wò ó. Grandma, ẹ wò ó. Ẹ tún wò ó. Ọlákùtẹ̀yìn dábúradá. Ìyá ọlọ́jàbí, ìyá onímọ́tò tuntun. Ìyá àgbàlá Gabriel. Ọlọ́run Gabriel.
Gbé mọ́tò yẹn, gbé mọ́tò yẹn lẹ́sẹ̀lẹ̀.
Ẹ wò ó.
Wá gbé lójú.
Ẹ tún wò ó. Ẹ wò ó. Ẹ tún wò ó. Ọlá òtán, ọlá òtán. Dábúradá.
Lọ gbẹ́yìn ẹ̀. Bọ́dẹ̀ ẹ̀ fún wa lórin, sórí ti tán ni.
Nítorí grandma.
Ọ̀la níbẹ̀ ni Zoom màálù lọ́ọ̀kan. Ee, màálù rèé o. Àwọn tí ń dáná zoom ọlọ́ọ̀kan. Zoom àtàwọn ọlọ́ọ̀kan. Zoom màálù lọ́ọ̀kan. Járí màálù. Gbà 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 gbà. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Orúkọ wo ló bá ẹ lọ o?
Ọlọ́run Gabriel Adémọ́lá ó ṣe bẹ́bẹ́ láàyè wá. Ó ṣe bẹ́bẹ́ láàyè wá. Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
No, ìta ló máa wà.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Wọ́n ti tó ìṣe yẹn kọ́.
Ó ṣe bẹ́bẹ́ láàyè. Ọlọ́run Adémọ́lá ó ṣe bẹ́bẹ́ láàyè. Ó ṣe bẹ́bẹ́ láàyè.
Gbé báyìí.
Ọlọ́run ẹ̀bùn lórí Ọlọ́run Sarah ó yá ògógó.
Ẹ̀yin bàbá o, gógó, ẹ̀yin bàbá.
Ògógó ẹ̀yin bàbá o.
Ògógó, ẹ̀yin bàbá.
Bàbá mi bàbá ẹ̀yin bàbá o.
Ó mọ̀ mi fẹ́ kí wọ́n fà wọn láyé hàn, wọ́n ní kí wọ́n jẹ́ kó hàn.
Ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run. Mọ́tò náà ìmọ̀ ìgbárajọ.
Wá gbé ìyá. Gbogbo ẹ̀yin tí ẹ dáwọ́ ra mọ́tò fún grandma, ojú ni ojú òní tí yín o. This car is worth ₦3 million. We received donation of 2 million plus. Ọlọ́run dẹ̀ tún darí àwọn aláàánú mi pé a gbọ́dọ̀ ra mọ́tò yìí. Thank you so much. Màmá ló ní o. Màmá ló ní o. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìyanu.
Ìyá olóríire, ìyá Àgbàlá Gabriel, ó yá kí lọ́lọ́run ṣe lábàá.
Ẹni tí ó máa wà yín wà mí. Wá gbé ògbónú ẹ̀. Ó yẹ ẹ ṣe ògbónú ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ dáwọ́ ra mọ́tò ẹ bá ń ṣe tí ẹ dáwọ́ ra mọ́tò yìí fún màmá, ayé ò ní dáwọ́ àárẹ̀ fún yín.
Àmín Jésù.
We Ọlọ́run ti lò wá láti ṣe ohun tó nípa láyé màmá. God has used us to be impactful in the life of mama. Pé màmá ó gba, pé màmá ó wa mọ́tò nínú ayé wọn odidi 85 years. This will be our first time. Ẹ máa bọ̀ grandma.
This will be our first time in history. Ìgbà àkọ́kọ́ nú ayé wọn. Ah! First time in history. Ìyá 85 years. Kò gun kẹ̀kẹ́ rí, kò gọ̀kadà rí, kò gun márúwá rí. This will be our first time in history. Grandma, ẹ wá pray fáwọn tí wọ́n ṣe léyìí fún yín. Ẹ gbàdúrà fún wọn. Ṣé ẹ jókòó?
Orúkọ Jésù.
Àmín.
Ó ṣeun o bàbá.
Ó ṣé o Jésù, kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún àwọn kò tó fún yìn rẹ. Ó ṣé o.
Ọlọ́run ayérayé, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Gba ọpẹ́ wa.
Àmín.
Mo kí ọ bàbá, mo kí ọ.
Sí mọ́tò ìṣe.
Ìwọ náà ni, ìwọ náà ló tó bẹ́ẹ̀. Ohun tó bá ti ló ṣe, ó di dandan kó o ṣe. Ó ní kékeré náà ọ̀rọ̀ rẹ kò ní yẹ̀ láì ṣe. Mo dúpẹ́, mo fògo fún ọ. O ṣe kábíyèsí o.
Ó ṣé o.
Ìwọ lògo yẹ o, torí kò ṣe lè gba ọpẹ́ wa.
Àmín.
Bí n bá ti kú ṣáájú, bẹ́ẹ̀ bá rè tó jù báyìí lọ, ta ni ó lò ó? Ṣùgbọ́n o mú lè iṣẹ́. Mo yìn ọ́, mo gbé ọ̀gá òkú iṣẹ́ rẹ̀. Ó wò ní àjò mi, ó wò ẹsẹ̀ mi, ó wò mo ṣe ń ṣe, mo ṣe wò. Ṣùgbọ́n mo ti ló ṣe ayé dandan ló mú mi wá. Ògo dandan ló gbélé mi lọ́wọ́. Olóòṣè dandan torí mi ti mójú kúrò ní ọkọ̀ pé ọkọ̀ kí lọkọ̀ já mọ́. Ohun tí mo ní ìdí ní ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n kí n lè mọ̀ pé òtítọ́ lọ̀rọ̀ rẹ, tó bá ti ló ṣe, ó ṣe. Mo dúpẹ́, mo gbé ọ̀gá, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ògbó bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Àbí ìyá àti gba ọpẹ́ wa.
Àmín.
Máa jọba lọ.
Àmín Jésù.
Máa jọba lọ.
Àmín Jésù.
Máa jọba lọ.
Àmín Jésù.
Gbogbo ọkàn tọ́lọ́run lò mọ́tò yìí tó fi wá sáyé, ìlérí ayọ̀ tó ṣe ní ayé àwọn náà, Ọlọ́run mú ṣẹ.
Àmín Jésù.
Ìlérí ayọ̀ tó ṣe ní ayé ọmọdé, ní ayé àgbà, ẹ̀mọ́ mú ṣẹ.
Àmín.
Lórúkọ Jésù.
Ah, ara ó dẹ̀yìn o.
Àmín.
Ara ò ní ní o.
Àmín.
Ọkàn yẹn balẹ̀.
Àmín.
Ohun tó ti májẹ̀mú tó ti báyìí náà dá lórúkọ Jésù yóò ṣẹ.
Àmín Jésù.
Agbára tí mú ìlérí ṣẹ yóò mú ìlérí ayọ̀.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ẹ lógo lò.
Àmín.
Ẹ débi ògo.
Àmín.
Ẹ sànjọ́ fáwọn òbí yín.
Àmín.
Ọmọ tí náà ó sànjọ́ fún yín.
Àmín Jésù.
Ẹ débi ògo.
Àmín.
Á fìjọba ọ̀run ṣe lè jẹ.
Amen.
A ó ríra láyọ̀. Láyé ìyá ó ríra.
Àmín.
Báwọn láwọn á pàdé.
Àmín.
A ó yan Ọlọ́run.
Àmín.
Jésù agbára wa.
Ó yá díẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ra mọ́tò fún grandma. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò láti fi ẹ̀rín sí màmá wa Sarah Folúṣọ́ Ẹ̀bùn Àyàmúsàn lẹ́nu. Mo gbàdúrà pé ohun gbogbo tí ọkàn ẹnìkọ̀ọ̀kan fẹ́ níbi tí àwa náà wà, Ọlọ́run yóò ṣe fún wa.
Àmín.
Gbogbo májẹ̀mú àti ìlérí rere tí Ọlọ́run ti bá ayé ẹnìkọ̀ọ̀kan dá, lórúkọ Jésù, Ọlọ́run yóò mú ṣẹ fún wa.
Àmín.
Bí Ọlọ́run ṣe wá fún grandma ní oore ọ̀fẹ́ ọjọ́ ogbó, àtèmi àtẹ̀yin gbogbo níbi tí ẹnìkọ̀ọ̀kan wà, lórúkọ Jésù, a ò ní kú lójijì.
Àmín.
A ó dàgbà.
Àmín.
A ó darúgbó.
Àmín.
Gbogbo ìlàkàkà wa nínú ayé kò ní já sí asán.
Àmín.
Ọlọ́run yóò dẹ̀dẹ̀ làálàá wa ládé.
Amen.
Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́, wọn á fi ṣe èrè jẹ.
Amen.
Dádì wa tí Ọlọ́run lò náà.
Mọ́mì wa tọ́lọ́run lò náà.
Ọkọ mi, olówó orí mi.
Mọ́mì wa tọ́lọ́run lò náà.
Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wọn. A ò ní gbọ́ ikú wọn lójijì.
Amen.
Wọ́n á máa tẹ̀síwájú o. Wọn ò ní jábọ́ o. Wọn ò dẹ̀ ní ṣubú lórúkọ Jésù. Thank you everyone. A dúpẹ́ o. Àmọ́ lóore. We really really appreciate you for the support so far. Bá a ti ń ṣe.
Mọ́mí jí o ní àwọn gbé fún wa. Wọn á gbọ́ mo gbé fún ẹ tán, ọmọ tán, ọmọ is finished. Wọ́n gbé fún wa tán. To God be the glory, great things he has done. Ọlá ní birthday wọn bẹ̀ wọ́n gbé mọ́tò ìdílé ní. Ah, Ṣe ohun tó yà wá lẹ́nu. Mo jókòó lọ́sàn-án ní mọ́tò, mo wá fọwọ́ lẹ́rán, mo ń béèrè pé irú àwọn èèyàn wo ni àwọn èèyàn tí wọ́n ń follow wa yìí, irú àwọn èèyàn wo làwọn supporters wa yìí? Mo wò ó, à ń lára màálù, ẹ̀ra màálù, ẹ́ màálù ló wà ń bẹ, bá ń zoom ẹ lọ́ọ̀kan. Màálù ní ẹlẹ́ra màálù ẹ̀rà ẹ́ màálù ló dúró téńtéńté lọ́ọ̀kan yẹn. Ẹlẹ́ra mọ́tò, ẹ́ ẹlẹ́ra mọ́tò, ara mọ́tò rí báyìí, what ₦3 million, what ₦3 million, yes. So àwọn èèyàn dẹ̀ donate gan. Owó mọ́tò lẹ́ẹ̀kọ́ donate. Ẹ̀yin lẹ́ní màmá nílò mọ́tò. And look at mama, she is 85 years. Wọ́n máa pé 85 lọ́la. Kán gbọ́ pé irú ìyá yìí ò tí ì lo kẹ̀kẹ́ rí inú ayé ẹ̀. Ògo ni fọlọ́run lókè ọ̀run. The grace, we thank God for the grace. Mọ́tò kan ní ògbó adéjọba ọ̀run o, but èèyàn nílò rẹ̀ fúnjọba tayé yìí. A nílò ẹ̀. Ìyá ẹ̀ àbí èmi mọ ẹ̀ṣẹ̀ ní kí wọ́n lọ fi mọ́tò mi gbé wọn. Ọlọ́run sí mọ́tò mi ó tiẹ̀ nísìnyí, mọ́tò mi ó nísìnyí ẹ́.
Mélòó lẹ́wàá máa ń gbé?
Ìjọ méje.
Ẹ̀ẹ̀kan lóṣù.
Ẹ̀kan bójú ẹ̀kan lóṣù, ìbò máa ń gbé yín, yóò sì dá yín padà. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣe é gan-an. Ẹ dúpẹ́. Àmín, thank you so much.
Ẹ rò pé ẹ lè dé nípa tarapa tẹ̀mí, ẹ ó dé bẹ́ẹ̀.
Àmín Jésù, amen. Ó yá màmá, báwo ẹ wá wo mọ́tò yín, báwo lẹ ṣe fi sí? Ṣe like ẹ àbí kébì máa gbé lọ? Ṣe ẹ like àbí?
Ṣé eléyàn tó wúlò?
Ẹ Ṣé kí n máa gbé lọ àbí ṣe like ẹ?
Èmi mo ní.
Do you like it? Tá máa lọ́kọ̀ dúró.
Ilé mi ò ní bí tẹ́lẹ̀.
Àmín.
Àmín lórúkọ Jésù, rẹ̀ tèmi náà ní.
Tán bá lọ́kọ̀ dúró tán, matrix lórúkọ ẹ̀, matrix lórúkọ ẹ̀. Àmọ̀mọ́ lọ gbọ́ ara ni portable, máa gbọ́, ó portable, ó pọ́tí bí egbò bí ó portable. First body ẹ̀ ni, first body ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀la ní birthday. Ẹ̀yin wo lẹ̀ ń bọ̀ wá bá wa jẹ màálù? Ó bá ń gbọ́ àlè dájẹ́, àlè dájẹ́, wo nù gbé màálù ńlọkẹ́. Ẹgbẹ́ kọ́kọ́rọ́ yín. Ó yá, má bọ̀, ó yá, ó yá, kílẹ̀ pé.
Ẹni tó bá ń bọ̀ ní bẹ́ẹ̀ dèdè lọ́la. Bá a sọ ọmọ, bá a sọ ọmọ ọmọ,
Ẹni máa ń bọ̀ ń bẹ́ de yín lọ́la.
Ìbá àsọkọ ọmọ, ìbá àṣàyà ọmọ, ìbá àsọ̀rẹ́, ìbá àsọmọ àjọ. Rí kó o mú owó ọkọ̀ àlọ́ àtàbọ̀ dání.
Kí girama ní kán mú dání?
Owó ọkọ̀ àlọ́ àtàbọ̀.
Owó ọkọ̀ àlọ́ àtàbọ̀ tí ò sí.
Torí gbọ́n bá parí tèmi. Ìjọba ti pé owó ọkọ̀ mo dúró dè.
Ayé.
Ayé mi bá mi pín.
Amen. Jẹ́ sọ. Ó túmọ̀ sí pé táwọn ìbá wa bẹ́ẹ̀ de girama, tọ́ bá ti parí bẹ́ẹ̀ de, ẹlòmíì máa ń dúró pé girama, ẹ fún mi lówó mọ́tò.
Ìyẹn ló pọ̀.
Ntẹ àwọn èèyàn wa lé díẹ̀.
Àwọn kan ti ń pè mí gan.
Àwọn kan ti ń pè yín.
Kí n send owó sí wọn.
Kẹ́ ẹ̀ send owó sáwọn. Káfọ́ mọ́tò wá. Kí lè wá ṣe?
Mo ní ọmọ gbàdúrà.
Kọ́ mọ̀ gbàdúrà.
Yes.
Eléyìí mà lágbára o. Ẹ
Níwọ̀n owó tẹ́ fi mọ́ mi lórí níjẹta.
Níwọ̀n owó ta fún yín lórí. Ẹ wọ́n ti ń pè yín pé ṣé àtàwọn dà?
Ní ẹ̀ fáwọn lówó ọkọ̀.
Ẹ fáwọn lówó ọkọ̀.
Ṣùgbọ́n kò yẹ kí n máa bú wọn. Mo ní ẹ máa gbàdúrà.
Kọ́ máa gbàdúrà só sì da àwọn èèyàn wa. Ó yá, èyí tẹ́ bá ń bọ̀ lọ́la, ṣé mo pé program pilẹ̀ wà lọ́la, Wednesday tẹ́lẹ̀? So we are coming tomorrow. Tètè dé kó lè rí tí àjókòó. Ah, ìbí akúnfọ́fọ́ ní ọ̀la. Kí là ń ṣe? Ọjọ́ ìbí màmá là ń ṣe, kì í ṣòkú wọn. Ọjọ́ ìbí wọn ni, ọjọ́ ìbí wọn là ń ṣe nípa orí ọ̀fẹ́ Jésù. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀, ẹ dé Ìwó Road. Tí ẹ bá dé Ìwó Road, ẹ bọ́lẹ̀ ní Ìwó Road sórí ètò lẹ́wà. Ẹ gbé mọ́tò tó lọ sí Ẹgbẹ́dá Olúwo. Ẹ sọ fún wọn pé Olúwo lẹ ti máa bọ́lẹ̀. Ẹ wá ti bọ́lẹ̀ lólúwo, ẹ fònà méjèèjì, ẹ gbọ́kadà Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, ẹ Àgbàlá Gabriel. Wo ibẹ̀ rí. Ibẹ̀ rí, ibẹ̀ rí. Zoom ọ̀kan yẹn náà. Bye.
Ibẹ̀ rèé, ibẹ̀ rèé. Màmá, báwo nínú yín ṣe rí? Kí lẹ ní lọ́la, grandma? Ṣe nílò cake? Ṣé káwọn èèyàn ń gbé cake wá?
Gbogbo nǹkan.
Gbé sójú màmá, jẹ́ màmá ó fúnra wọn sọ tán nídìí lọ́la.
Kéèkì.
Kéèkì.
Àwọn tí ò tí ì ra sọ fún mi.
Àwọn tó ti rẹ̀ sọ fún yín.
Wọ́n bá máa sọ bọ̀.
Kán máa yín máa sọ bọ̀.
Àwọn tó fẹ́ ra bàtà, wọ́n bá mi kó bọ̀.
Àwọn tó fẹ́ bá yín ra bàtà, kán máa yín kó bọ̀ lọ́la yìí náà.
Gbogbo ohun tí wọ́n bá ní lọ́kàn lórí rẹ̀.
Gbogbo tó bá ní lọ́kàn lóore láti fún yín lọ́la yìí náà. Ṣé yàrá wà ní kún? Yàrá ti kún báyìí.
Ẹ á rí mi.
Ẹ rí yàrá mi ìta kù sí. Ọ̀dà girama ní yàrá ò ní kún o, pé ẹ̀bùn kó lu gbogbo inú ṣọ́ọ̀ṣì pa lọ́la.
Bí ó kọ̀ mí náà ni.
Ẹ ok, ẹ̀bùn lẹ̀ ń jẹ́, mo rántí. Ẹ̀yà màmá, ẹ juwọ́ sáwọn yẹn kẹ́ lọ rest.
Yóò dáa fún yín o.
Àmín.
Ẹ ní jábọ̀ o.
Àmín.
Ayé ò ní fọmọ pa ẹ́ lẹ́kùn.
Àmín.
Wọn ò ní fọmọ pa ẹ́ lẹ́kùn.
Amen.
Wọn ò ní fọkọ pa ẹ́ lẹ́kùn.
Amen.
Ẹ débi ògo.
Amen.
Ẹ lógo lò.
Amen.
Olùtọ́jú tó ń tọ́jú èèyàn yóò gbèdìde.
Ẹ máa kí màmá happy birthday in advance, happy birthday in advance. Ọ̀la ní birthday wọn. Màmá yẹ lọ rest. Ẹ yẹ mú màmá, ẹ mú màmá ká lọ rest. Ẹ já àwọn èèyàn wo mọ́tò yẹn. Thank you for doing this for mama. Thank you for doing this. Thank you for doing this. Ẹ kárí bọ̀dá yìí, ẹ kárí bọ̀dá yìí, ẹ kárí bọ̀dá yìí. Ọba ń gbọ́, ó dúró tán. Ẹ ọba ń gbọ́, ó dúró tán, ó dúró látòkè délẹ̀. Ṣé wọn ṣe ẹ́ńjìn wò ni? Wọ́n bá ń gbé kíní iwájú ìgbẹ́ rẹ̀. Ẹ ṣe ẹ́ńjìn wò, ẹja wo ẹ́ńjìn ẹ̀ wọ́n ẹjọ́ ohun tẹ́yìn ẹ̀ sọ. Ẹ́ńjìn rèé o, ẹ́ńjìn rèé o. Ẹ́ńjìn rèé o. Can you see? Ẹ́ńjìn tó wà ń bẹ̀ gidi ni. Ẹ́ńjìn Corolla, ẹ́ńjìn jet. Ẹ bá ọ̀nù ẹ̀ lọ́ọ̀kan, ẹ start ẹ́ńjìn, ẹja àwọn èèyàn gbọ́tà zoom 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 zoom. Ẹ da kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn. Ẹ gbà. Kí ló dé bọ́dá? Má di wa létí, kí ló dé? Hey! So má di àwọn tó wà létí sí. Ẹ
Èèyàn gbọ́dọ̀ tẹ̀lé gbẹ̀yàn lójú kó ti máa rìn lọ báyìí, kó wá gùn bí ẹ̀gbọ́n kan tó pa yóò rè rẹ̀ kó mi.
Tó ń ṣe. Ó tó, ó tó. Èsì rẹ̀ wà ń bẹ̀ gan. God bless you. I am happy. Thank you for making her happy. Baby brother, I am happy. Thank you for making Mama Sarah Ẹ̀bùn Amusan, Ìyá Àgbàlá Gabriel. Thank you for making her happy. My God, today is the happiest day. Today is one of the happiest day. One of the happiest day in my life. Thank you. Èmi lẹ múnú mi dùn. Èmi lẹ múnú mi dùn because n tí daddy mi ò lè ṣe fún wọn, n tí wọ́n jẹ́ kí bàbá tèmi ó dúró ṣe fún wọn. That is ọmọ wọn ní daddy mi. She is my grandmother. She is my grandmother. She is the mother of my father. She is the mother of my father. So ohun tí popsi mi ò lè ṣe, Ọlọ́run ti ọwọ́ mi ṣe, to the glory of God, fún orí ọ̀fẹ́ Ọlọ́run, fún àánú Ọlọ́run. I really want to appreciate everyone. Ẹ jẹ́ n gbàdúrà fún yín, ọ̀nà yín yóò là. Ẹ bá mi share, ọ̀nà yín yóò là. Ilẹ̀kùn àánú máa ṣí fún yín. Ìrànlọ́wọ́ máa dìde fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ fi inú fídọ̀ tẹ dá, àtẹ̀yìn tẹ́ ẹ̀ dá sí, àtẹ̀yìn tẹ́ ẹ̀ ṣe fẹ́ dá sí báyìí, torí roughly three àfẹ́ mọ́tò tí wọ́n àdẹ̀fẹ́ lọ gbẹ́jẹ̀kú rẹ́dí kan, rough about 2.9, gbogbo ohun tó ṣàjẹ́ àti ń tán kó sínú ẹ̀ 3 million ń ta dẹ̀ àkówó díẹ̀ fún wọn bẹ́ẹ̀ mọ̀ pé kékeré tó kú Ọlọ́run ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì dá sí náà, tẹ́yìn náà fẹ́ dá sí, yes, 1,000 rí òkèrè, 2,000 rí òkèrè. Tí grandma bá ń gbòòrò mọ́tò yìí káàkiri tó dẹ̀ pé inú owó ti ẹni ó wá kú bí wo ṣe fẹsẹ̀ rìn. Ẹni tí ò tí ì fẹ́, ẹni tí ò tí ì ra mọ́tò tó dẹ̀ dá sọ̀rọ̀ mọ́tò màmá ìyá àgbà yìí pé bí ìyá yìí ṣe dàgbà kó mọ̀mọ́ fẹsẹ̀ rìn, ó lè fẹsẹ̀ rìn náà. No, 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 ó ní ìdí àdúrà. Bí màmá ṣe wọnú mọ́tò tán drive, àdúrà yìí ti gbà. So bí wọn náà ṣe nípa àtìpinnu ẹ̀, wàá rí ọwọ́ Ọlọ́run. Mo gbàdúrà gbogbo èyí tí ẹ lọ́wọ́ àtẹ̀yìn tí ó kù díẹ̀ káàtó fún tẹ́ ẹ fẹ́ ṣe tí ò sí.
Mo béèrè fún ilẹ̀kùn àánú láti òkè wá, yóò ṣí fún yín o, yóò ṣí fún yín o. Ẹ máa bọ̀, ẹ jẹ́ kí first born màmá wa kí wa, ẹ jẹ́ kí first born màmá kí wa. Ẹ kí àwọn èèyàn, ẹ kí àwọn èèyàn.
Àdúpẹ́ o. God bless you.
Àwọn yóò bí mi, bí mi, bí mi.
Ẹ ṣé o.
Ibi ni.
God bless you all. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Àánú Ọlọ́run ò ní dágbére fáyé yín.
Àmín.
Ẹ máa rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Paríparí gbogbo rẹ̀, ẹ ó fìjọba ọ̀run ṣe jẹ.
Àmín.
Ẹ ò ní ṣe lásán o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń rántí Àgbàlá nínú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fún àná Àgbàlá ní ìlú òyìnbó àti Nàìjíríà, Ọlọ́run á máa rántí yín sí rere.
Àmín.
Ọlọ́run á máa rántí yín sí rere.
Amen.
Ẹ ogun àìní kò ní jẹ́ tiyín.
Amen.
Ogun kí ni mo ṣe lè kò ní jẹ́ tiyín.
Àmín.
Ẹ ó ṣe rere láyé.
Àmín.
Ẹ ó máa lọ sókè ni.
Àmín.
Ẹ ò ní wálẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Ìyá àdúrà wa òye.
Ẹ ṣé. God bless you, my dear.
God bless you, ma.
Thanks so much.
Ẹ ṣé ma, ẹ dìbà. Ẹ ra ma.
Thanks so much.
Yes ma, thank you ma.
Ṣé ìyá máa gòkè?
Amen, ma.
Gbogbo ẹ̀yin protocol, ẹ débi rere.
Àmín.
Ibi tí Ọlọ́run máa mú yín, Ọlọ́run máa mú yín débẹ̀.
Àmín, Jésù.
Lágbára Ọlọ́run, nínú ìjọ àgbáyé wọn níwẹ̀ nìkan yín sí.
Amen.
Ẹ ò ní ṣòfò, ẹ ò ní dànù, ẹ ò ní jábọ́, ẹ ò ní orí yín ò ní gbàbọ̀dẹ̀. Ogun tó lè bá ẹnìkọ̀ọ̀kan yín wọ bíi ogun náà wọlé lẹ́nu, torí pé bá màmá yìí yayọ̀ lẹ́nu, ẹ̀yin náà yayọ̀ ìṣẹ́gun, a ó yayọ̀ ìṣẹ́gun fún yín. Bẹ́ẹ̀ ni ó rí o. Àṣẹ ọ̀run gùn, Àgbàlá ó máa lọ sókè.
Amen.
Jésù àgbà.
First born mama nìyẹn, ẹ̀gbọ́n ara àwọn ẹ̀gbọ́n daddy mi.
Baby. Baby.
So to the glory of God, thank you so much. We want to appreciate you. Ẹ jẹ́ ń gbàdúrà lẹ́ẹ̀kan sí pé ẹ ní jábọ́. Gbogbo ẹ̀yin tí ẹ lọ́wọ́ sí i, ọ̀run àánú kó ṣí fún yín. Ẹ mú màmá rẹ́rìn, ẹ̀yin náà ó rẹ́rìn. Ẹ celebrate màmá ní ọjọ́ ogbó wọn, àwa náà máa dàgbà. Ẹnu àwọn kan tì wọn dẹ̀ lè ṣàmì. Àwa náà ó dàgbà, àwa náà ó dàgbà, àwa náà ó dògbó, àwa náà ó nírun funfun lórí. A ò ní wọlẹ̀ pẹ̀lú irun dúdú, a ò ní kú rèwerèwe. Ọmọ yóò ṣerú ẹ̀ fáwa náà. Èmi ní kọ́kọ́ mo ṣe o, gbogbo alájọ ṣe o, gbogbo àwa táwa jọ múnú ìyá ìdùn, ọmọ ọmọ yóò ṣerú ẹ̀ fún wa náà. Ó ṣàmì pé ọmọ ọmọ ló ṣe lè, ọmọ Ọlọ́run ló lo ọmọ ọmọ, ọmọ ọmọ, grandchild. I am a grandchild. Mi ń ṣọmọ wọn, ọmọ ọmọ. She's the mother of my own daddy, but my daddy is late. Ó pé 23 years lẹ́ni tí wọ́n late. So God is doing this through grandchild. Ẹ̀yin ta, it's a covenant. Torí ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì ṣe, ẹja jọ lọ́wọ́ sí ìwọ tó wọ náà ò bá tí ì ṣe pé àmì màá lọ́wọ́ sí tẹ̀lé ìwọ náà, try try change tó kù á lọ fi san. Àwọn tó máa bá wa gbé mọ́tò wa, wọ́n àjọmọ́ wa ara wa gan. Ó yẹ ẹgbàá tó ẹgbàá tó fò ẹ kó dání, five tó kú àkó wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Kò sẹ́ni tó lè mọ̀, àkànṣọ ni bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. So we did this, àṣẹlẹ̀ yìí, àjọ partner pẹ̀lú ọmọ ọmọ láti ṣe nǹkan fún ìyá àgbà. Ó túmọ̀ sí pé ọmọ ọmọ yóò ṣerú ẹ̀ fáwa náà. Go and write it down. Ọmọ ọmọ, ọmọ ọmọ tí màmá tó ń wò mí, ọmọ ọmọ rẹ yóò ra mọ́tò fún ọ. I don't know if you can say louder amen. Ọmọ ọmọ rẹ yóò ra mọ́tò fún ọ. Ọmọ ọmọ rẹ. Mo ti wà stressed, mi tí ì sinmi látàárọ̀. Ọmọ ọmọ yín yóò ṣe dáadáa fún yín. Ẹ̀yin abiyamọ yìí, ayé ò ní dẹ ẹ̀yìn àwọn ọmọ yín kọ yín. Ẹ̀yin abiyamọ yìí, ayé ò ní dẹ ẹ̀yìn àwọn ọmọ yín kọ yín. Ah, ẹ ṣàmì o, ọmọ yín ò ní dọ̀tá yín lójú. Ó dẹ̀ dùn mí, àwọn tó wà lọ́nà láyé ò ṣàmì, wọn ṣàmì, wọn dẹ̀ share ẹ̀. If you are saying amen, let me know you're saying amen. If you're sharing it, let me know you're sharing it. Ọmọ yín kò ní dojú ìjà kọ yín. Ayé ò ní sọmọ dọ̀tá yín. Ọmọ míì ti dọ̀tá òbí ẹ̀, wọ́n á ní ìyá àjẹ́ ni, wọ́n á ní ìyá ìyá ẹ̀ mọ́ lọ́ọ̀dọ̀ ẹ̀. Àìmọye nǹkan náà sọ nípa ìyá ẹ̀, grandma, àìmọye nǹkan náà sọ nípa àwọn gbà tí daddy mi kú. Ah, eré àjẹ́ ìyá ń yá bí daddy mi ṣe kọrin àjò wọn nìyẹn. Ògo wa ní fọlọ́. Wọ́n ti sọ fún pé ògo ọjọ́ alẹ́ ni. Wọ́n ti sọ ìran pé wọ́n bí ọmọ ọmọ kan, òní yóò gbógun ìdílé ga. Àwọn ò mọ̀. Mo ní gbogbo ìgbà yẹn, ògo ni fún Kristi. Àdúrà mi ni pé ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Your children will not become your enemy.
Amen.
Yeah, ah, ó máa ń dun abiyamọ, ọmọ tó yẹ kó máa ṣe dáadáa fún un, tí ayé wa sọ di ọ̀tá ẹ̀. Abiyamọ kan ń sunkún bíi tí mo ti ń pè yẹn, torí tí mò ń sọ yìí ló ti ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́. Obìnrin lọ́mọ ẹ̀, wọ́n ti wá sọ́dọ̀ ta ẹ̀, ọmọ yẹn kì í fẹ́ rí ló wá ní kí n gbàdúrà fún ọ. Wọ́n máa ṣàmì, ọmọ rẹ ò ní dọ̀tá rẹ.
Ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Ọmọ rẹ ò ní di ọ̀tá rẹ. Ayé ò ní pa ọmọ ológo tó ní. Àwọn ọmọ rẹ wọn ò ní sunkún lójijì, ò ní sunkún lórí wọn. Ẹ̀yin abiyamọ, ẹ ó jẹun ọmọ. Mo fẹ́ kẹ́ ẹ sàmì lẹ́ẹ̀méje, kẹ́ ẹ dẹ̀ tó ṣí ẹ̀ lẹ́ẹ̀méje. Tẹ́ ẹ bá sàmì méje yẹn, ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, lórúkọ Olúwa Ọlọ́run àmọ́gun, Ọlọ́run tó mú kí ìran ṣẹ, Ọlọ́run tó mú kí májẹ̀mú fọhùn, Ọlọ́run tó mú kí ọ̀rọ̀ náà ṣẹ, Ọlọ́run tó sọ̀rọ̀ tó mú ṣẹ, Ọlọ́run tó dá májẹ̀mú tó mú ṣẹ, lórúkọ Jésù Kristi, ẹ̀yin abiyamọ tẹ́ sàmì méje, ẹ ó jẹun ọmọ. Méje, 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 méje. Ẹ̀yin abiyamọ tẹ́ wàá jẹun ọmọ dà, ikú ò ní pa yín lójijì. Ẹ̀yin abiyamọ yẹn, ikú ò mí mọ wáyé. Olúwa ní ẹ̀mí mi ní kí n sáà máa pray fún yín. Ẹ̀yin abiyamọ tẹ́ ó jẹun ọmọ, nígbà tẹ́ ó jẹun ọmọ, ikú ò ní pa yín lójijì. You will not die suddenly. Ẹ̀yin abiyamọ tẹ́ ń ṣàìsàn lọ́wọ́, Olúwa kó wò yín sàn. Ikú ò ní pa yín màmá yìí lójijì. Ẹ̀gúsí tẹ́ ṣẹ́, ẹ̀yin lẹ́ jẹ́. Ọbẹ̀ tẹ́ ń sè, ẹ̀yin lẹ́ là, ẹ̀yin lẹ́ jẹ ọbẹ̀ yín. Àwọn ọmọ rẹ tó wà yunifásitì, ojú rẹ ni wọ́n ṣe jẹ́ èèyàn. Kò dá kéèyàn ṣiṣẹ́ kó má jẹ́. Ara àwọn àrùn tí ò da nìyẹn, kéèyàn ṣiṣẹ́ kó má jẹ́. Wíìlì pé ọkùnrin kan wà, ẹni tí Ọlọ́run fún ní ọlá, ìwé Oníwàásù orí 6, ẹni tí Ọlọ́run fún ní ọlá, tó fún ní ọlá tí kò sí tọ́lọ́run fi dùn, ó ní ṣùgbọ́n kò fún ní agbára láti jẹ nínú ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn àjèjì ènìyàn ni wọ́n ń jẹ. Oníwàásù ní à asán ni èyí. Mo gbàdúrà, má májẹ̀mú tó lè mú kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ mọ́ jẹ́, ibi ni mo wà tí mo ti rán àṣẹ jáde pé májẹ̀mú yẹn bá ilẹ̀ lọ, májẹ̀mú yẹn bá odò lọ, májẹ̀mú yẹn wọlẹ̀ lójijì. Ẹ ó rí àánú gbà, ẹ ó rí orí Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín. Ẹ lọ ṣẹ́gun àwọn ọ̀tá yín, ẹ lọ borí ogun, bẹ́ẹ̀ ni yóò rí. Torí eléyìí tá a jọ ṣe ìkárọ́wọ́ Ọlọ́run, ká rí àánú gbà. Ògo ni fún Jésù. Olúwa wa. Join us for tomorrow's celebration ní church wa ní Àgbàlá Gabriel. Join us for tomorrow's celebration. Ó máa ní agbára gan. Ẹnìkan níbo ni Déwò Road, Ìbàdàn. Bá ti Déwò Road, mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo, sọ pé Olúwo ni wàá ti bọ́lẹ̀. Àbí ó sọ̀kalẹ̀ lẹ́gbẹ́dá, sọ̀kalẹ̀ lólúwo, àbí ó sọ̀kalẹ̀ lẹ́gbẹ́dá. In fact, lọ́sọ̀ lẹ́gbẹ́dá, ojú ọ̀nà tó wá síbí látolúwo ò dá, ó lè sọ lẹ́gbẹ́dá. Fònà méjèèjì wàrà àwọn ọlọ́kadà pàdégùn mọ́tò dánimọ̀ straight máa bọ̀ Àgbàlá Gabriel. Ò bá sọ̀kalẹ̀ lólúwo, ò bá sọ̀kalẹ̀ lẹ́gbẹ́dá, ṣàfònà rí i pé ó fònà padà. Ó bá ti bọ́lẹ̀, fònà padà, sọ pé Àgbàlá Gabriel, sọ pé Àgbàlá Gabriel, sọ pé Àgbàlá Gabriel, sọ pé Àgbà ẹ tí wọ́n máa lùlù síyùn, ó ti dá. God bless you. My name is Gabriel Ademola Musa. I love you. Pé mọ́tò ká máa lọ. Ọ̀npọ̀ ẹ ṣé o. Wow, àwọn mọ́tò ó yẹ ká fi sàárín sí lórí. Wọ́n ṣe wow. Gabriel jà fún ọkọ̀ mọ́tò yìí. Ó láti mọ́tò yìí. Yóò máa fi wọ̀ kán.
Kẹ sílẹ̀kùn.
Ẹ́
Ẹ gbé pọ̀ mọ́ fíìmù.
Ó bí mọ́tò láti lọ gbéyàwó rẹ̀ láwọn ṣe wedding rẹ̀. Sí ò dáa ni? Ó dáa ni.